Lónìí, aláìlúwà, ọba labawa bí àwọn bọ́ba dúpẹ́ Ọlọ́run ọba ni. Kábíyèsí, èbú máa wé mi tàgọ́. 70 ọdún láyé. Kábíyèsí, bí mò ń ṣe kọ́ ara mi, ọpẹ́ Ọlọ́run ọba ni. Àmọ́ lóore láṣẹ yìn ẹ́ Ọlọ́run ọba, láṣẹ pé títóbi fún ìwọ ni.
Orúkọ mi ni Aláìlúwà Ọba Abdulrasaq Adesina Adégbénga Adénúgà, Ìbúmàwé ti ìlú Àgọ́ Ìwòye, ọ̀kọ̀ọ̀kọ̀ dáná méjì kejì ẹkùn Èrìgbà. Adúpẹ́ fọlọ́run ọba o, torí pé bí mo ṣe rí èrò yìí, mo gbà pé Ọlọ́run ló fi ọjọ́ ìní kẹ́mi. Mi ì mọ̀ ṣe, Ọlọ́run bá ló bá mi ṣe. Àmọ́ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ká fọpẹ́ fọlọ́run, kẹ́dàá dẹ̀ máa ṣe dáadáa, àṣélẹ̀ òun làbọ̀ á bá ẹ̀sán yẹn làwọn èèyàn wá san fún mi tí gbogbo àwọn èèyàn fi péjú pésẹ̀.
Aláìlúwà, ọpẹ́ làbá yín dún. Ọba Abdulrasaki Adésínà, Adésínà Adénúgba o, Èbúmàwé mi làgọ́.
Nígbà tí mo rí brọ́dà mi ò ṣe máa wé ẹni tí mo kọ́kọ́ rí lọ́ba, pàápàá à ń ṣe àdúrà lọ́wọ́ pẹ̀lú àwọn àfa àwọn àjòkò. Ó ní mo tajú kan tí mo rí Òdólé of Ifẹ̀ Oòduà, bàbá wa Kẹ̀sìntì Adébútú. Ah, bàbá, pẹ̀lú èjì yìí ẹ tún rèmi ọmọ kékeré yẹn lẹ́ẹ̀tún. Ah, ní kábíyèsí àwọn gbọ́dọ̀ wà. Gbà mo ti rí bàbá yẹn àfùfẹ́, bàbá tún wá, wọ́n tún wó àwọn aláàfáà lẹ̀, wọ́n tún jókòó tì mí. Mo mọ̀ pé Ọlọ́run ló dára, mo dẹ̀ rí ògo Ọlọ́run lénìí, mo rí pé ọpẹ́ ní fọlọ́run.
Olórí tèmi tọ́pẹ́, mo kí ẹ ayé kábíyèsí mi Àkàndé. Òṣùmọ̀ ọlọ́sùnmọ́ sórí ẹni òkúmọ́ lọ́sùn kò mọ́ sáàta. Àkàndé ń já ayé ní ìfẹ́ hàn ni.
Orúkọ mi ni Olórí Ambassador Dr. Tèmítọ́pẹ́ Mọ́rẹ́nikẹ́ Ẹniìtàn Ògúnwùsì, aya Ọ̀jájá kejì, Kábíyèsí Ọba Aládé gbogbo. Yàtọ̀ sí pé ọmọ bíbí inú Àgọ́ Ìwòye ni mí, bàbá mi ló ń ṣe nǹkan Ìbùmàwé, ọmọ Ìbùmàwé ni mí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ayé bàbá mi pé Ọlọ́run jẹ́ kó pé 70, that's 7 decades, that's a long way coming. Mo dúpẹ́ pé Ọlọ́run kàn jẹ́ ká rí ọjọ́ òní, ṣùgbọ́n a rí ní ayọ̀ àti àlàáfíà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ Àgọ́ Ìwòye fún àdúrótì, fún ìfẹ́, fún ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú bàbá mi lórí ìtẹ́ yìí. Àdúrà mi ni wípé Ọlọ́run Elédùmarè á túbọ̀ bá mi lọ́ra ẹ̀mí wọn, and he will not only live long, but he will live in good health. Lágbára Ọlọ́run á túbọ̀ máa fún wọn ní ìmọ̀, òye àti okun láti darí wa títí láéláé lágbára Ọlọ́run. Daddy, happy birthday, we love you.
Orúkọ mi ni Ọba Kamorudeen Ìṣọ̀lá Animashaun, Chairman, Ẹ̀pẹ́ Divisional Council of Obas and Vice Chairman, Lagos State Council of Obas. Àdúrà mi fún Ọba Ìbùmàwé tó ń ṣe 70 ọjọ́ ìbí lẹ́ni ni pé a ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, ìfọ̀kànbalẹ̀, ìdùnnú, ayọ̀, àtòun àtìyàwó àtàwọn ọmọ, kí nǹkan kan má ṣe wọn. Ìlú Àgọ́ Ìwòye kò ní dàrú mọ́ lọ́wọ́, a máa rí jẹ, a máa rí mu, a máa rí nà. Ìlú Àgọ́ Ìwòye a máa ní ìlọsíwájú. Kó kú ọdún, a ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Congratulations, happy birthday.
Kábíyèsí Èsèlú, máa wọlé mọ́ra bá o. Kábíyèsí ìjọ̀gọ́ orílẹ̀, máa wọlé mọ́ra bá o. Kábíyèsí abọ́rọ̀ tìlú Ìwòrò, máa wọlé mọ́ra bá o. Aláìlúwà gbogbo jọ̀gá orílẹ̀. Aláìlúwà àbẹ̀yẹ̀mí ọmọ Sàlàkọ́, máa wọlé mọ́ra bá bòrò ṣeun.
Ọba Akíntúndé Akínyẹmí, Eselu of Iselu land, Yewa North, Ogun State. Àwa s'Àgọ́-Ìwòye láti wá bá Ebùmàwé of Àgọ́-Ìwòye ṣe ayẹyẹ ọjọ́ ìbí wọn. Ẹ̀dẹ̀ gbàdúrà fún ọ pé wọ́n á ṣe 80, wọ́n á ṣe 90, wọ́n á ṣe 100, wọ́n á ṣe 120 in good health lágbára Ọlọ́run. Torí èèyàn dáadáa ni wọ́n. Ẹ rí i pé gbogbo wa láti struggle láti wà ń bíbá ilé ni. Because tí èèyàn pàtàkì bá ń ṣe nǹkan, àfikún èèyàn pàtàkì wà ń bẹ̀.
Òde ọba ládéládé máa lára adé orí ọ̀kìn. Òde lọ́ba lọ́ba lára
adé orí ọ̀kìn.
Wàsíù Àyìndé, olórí ọmọ ọba níjẹ̀.
Olórí ọmọ ọba ní Ìjẹ̀bú.
Olórí ọmọ ọba níjẹ̀.
Olórí ọmọ ọba ní Ìjẹ̀bú.
Ó jù wọ́n lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ṣìbójú ni wọ́n ń yá.
Ó jù wọ́n lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ṣìbójú ni wọ́n ń yá.
Tàlàsó òwe sẹ̀.
Ìdíjẹ́ tẹ́lẹ̀ bá ní báyìí. Olórí ọmọ ọba ní Ìjẹ̀bú.
Happy New Year to you, ọba. Torí bẹ́ẹ̀ bá báyé lórí 70. Ó ṣẹ̀ṣẹ̀ tún bẹ̀rẹ̀ ayé tuntun ni. Èmi máwé, Obelu ní kí n kọ́ba. Ó lẹ́ kú oríire. Obelu nílùú Èṣúré.
My name is Aláyélúwà Ọba Abdulsamad Ọlálékan Kasali, the Obelu of Esure Kingdom, Ìjẹ̀bú-Ìbùṣe. Nǹkan tó gbórí adé jáde láfi ni pé my friend, my brother is celebrating his 78th birthday today ní Àgọ́-Ìwòye. Kábíyèsí Àgọ́-Ìwòye is a very dynamic person, very trustworthy, very resilient. He gets to the root of all problems. He's a very kind person, and I don't have any doubt that where he's taking Àgọ́-Ìwòye to is a place that will be reckoned with in the whole of Nigeria. He has been doing so well. Àdúrà mi fún ni pé k'Ọlọ́run jẹ́ kó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú ọlá ńlá àti àlàáfíà lágbára Ọlọ́run. Igba ọdún ọdún kan ní fún. Àádẹ́jọ ṣe pẹ́pẹ́ lágbára Ọlọ́run. Àgọ́-Ìwòye á túbọ̀ nílọsíwájú. Àwọn aráàlú wọn náà gbogbo, Ọlọ́run á túbọ̀ gbọ́ wọn sókè. Ìlú tèmi náà, Ìṣúré Kingdom, á túbọ̀ lọ síwájú.
One, go 1, 10, 20, 30, 40, 50, 60, 65, 66, 67, 68, 69, 70.
Orúkọ mi ni Prince Fuad Adenugba. Èmi ni second born Kábíyèsí Abdulrasaq Adenugba. Kábíyèsí is a very wonderful man. He's someone that has a genuine love for his family and his people. For God to bring him this far, obvious that he has been a very good person of integrity and has taken care of his family and the people of Ago-Iwoye. Mo gbàdúrà pé kí Ọlọ́run kí jẹ́ kí ẹ̀mí wọn kó gùn. Long life and prosperity. Wish him all the best and many more prosperous years.
Orúkọ mi ni Olúbùkọ́lá Emmanuela Adenugba. Èmi ni ìyàwó àkọ́bí Aláyélúwà Ọba Ebumawe of Àgọ́-Ìwòye. Mo fẹ́ wish wọn ní happy birthday, a prosperous year. He's our shield, he's our helper, he's our support, he's everything. He's been a marvelous father-in-law to me, and I just want to thank God for him, and I pray that he continues to grow in wealth, in love, in peace, in wisdom and understanding to serve and also guide his people of Àgọ́-Ìwòye. Many happy returns, Daddy, and I love you so much.
Ẹ̀mí á ṣe púpọ̀. Kábíyọ̀sí. Gómìnà ní kọ́bà. Ọmọọba Dàpọ̀ Abíọ́dún. His Excellency ní kọ́bà.
I'm proud to say that Kábíyèsí, under your reign, the peace that we desire in Ago-Iwoye and its environment has been trickling to the grassroots. I want to thank you for the collaboration with government, for the support you've given us. I can only pray that the Almighty God will continue to be with you, will continue to bless you. On that note, we are going to cut this cake all over again. So give me a 1, give me a 10, give me a 20, a 30, a 40, a 50, a 60, 65, 66, 67, 68, 69, 69 and a half, 70. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday.
Orúkọ mi ni Ọba Adésìpọ̀ Kíládéjọ, the Osemawe and paramount ruler of Ondo. Mo gbọ́dọ̀ wá ni torí pé ìkan náà ni wá láti bẹ̀rẹ̀ ayé, ìkan náà ni wá. Ìkejì ni pé ẹni tó gbogbo èèyàn tó nífẹ̀ẹ́ lọ́ọ̀ba, a lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo alárí ìlọsíwájú tó wà ní ìlú Àgọ́ Ìwòye láti ìgbà tó ti jọba, ìlọsíwájú ẹ̀ kò ní dúró. Eku á máa ké bí eku, ẹyẹ á máa ké bí ẹyẹ, àwa èèyàn á dẹ̀ máa fọhùn bí ọmọ èèyàn lásìkò ìgbà tó wà bẹ́ẹ̀.
Orúkọ mi ni His Royal Majesty Ọba Daniel Ọláyínká Àbáyọ̀mí Sàlàkọ́, Aboro tìlú Boro, Agúnlóyè kẹrin. Àwa bá Kábíyèsí Èbùmàwé ṣe 70 years birthday anniversary. Èèyàn dáadáa ní kábíyèsí, èèyàn tó ń kóyàn mọ́ra ni, èèyàn tó dẹ̀ fẹ́ dàgbàsókè fún ìlú ẹ̀ àti fún gbogbo ìlú tó yíká ni. Àwa ń bẹ Ọlọ́run kí Ọlọ́run Elédùmarè kó jọ kó bá a tún fún ní ẹ̀mí gígùn àti àlàáfíà, kó lè ṣe ọ̀pọ̀ ẹ̀ láyé nínú ọgbọ́n, ìmọ̀, òye àti ìdẹ̀ra.
Ẹ kú àdúrótì. Òbímáwé nílùú àgbọ̀n ní dúpẹ́. Happy 70th gẹ́gẹ́ bí gómìnà ṣe wí. Òbímáwé, kábíyèsí ní wàhálà Sàkì. Ọba Adésínà lónìí ẹ ti ṣe 70 lójú wa. Ọjọ́ ayọ̀ ni ó máa jẹ́. Wàá ṣe 80 ní ìrọ̀rùn. Wàá ṣe 90 ní ìrọ̀rùn. Ọkọ̀ investment ó kí ẹ.
Mo fi títóbi Ọlọ́run Ọba, mo fi dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n wá bá mi ṣe ayẹyẹ lẹ́nìí. Àpadà sí burúkú ní débà gbogbo wọn. Mo fi títóbi Ọlọ́run Ọba, mo fi kí bàbá wa Balógun Adébútú Kẹ̀sìntìn. Mo rí bàbá, inú mi dùn, mo dúpẹ́ lọ́wọ́ bàbá o. Mo fi títóbi Ọlọ́run, mo fi dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọba tó wá láti Rẹ́mọ pẹ̀lú orúkọ bàbá wa Àkárìgbò Babátúndé Àjàyí tó kó gbogbo wọn wá. Mo rí àwọn ọba Rẹ́mọ àtàwọn olórí wọn, inú mi dùn. Mo fi ọlá tọlọ́run, orúkọ bàbá Àkárìgbò, fi kí gbogbo wọn. Mo kí àwọn náà tó wá láti Yewa. Mo fi orúkọ bàbá wa Olú of Ìlaró, Ọba Olúgbénlé, mo fi kí gbogbo àwọn ọba tó wá láti Yewa. Àwọn èèyàn wá o, ìbádìgì bá dárúkọ, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn. Mo tún wá bọ́ sí Ẹ̀gbá náà, bàbá Aláké ò lè wá bọ̀, wọ́n tún rán yàn wá, bọ́dà mi Olú of Ìtorí pẹ̀lú gbogbo àwọn ọba látẹ̀gbá. Mo kí wọn, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Ọlọ́run á ṣe wá lọ́rọ̀ ara wa kalẹ̀.
Ẹ kú àdúrótì. Èbúmàwé àgọ́.
Èbúmàwé àgọ́.
Ọba Rasaki dénú gbà.
Èbúmàwé àgọ́.
Désínà dénú gbà.
Èbúmàwé àgọ́.
Aláyélúwà Ọba Dr. Adéyẹmí Adékẹyẹ Abẹ́pá Jọ̀gá Orílẹ̀. Àṣàdúrà fún Èbúmàwé Àgọ́ Ìwòye lẹ́ni pé a pẹ́ láṣẹ o, a fọwọ́ pé wá fèrègì jóbi o, lágbára Ọlọ́run máa ríra wa pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́, bó ṣe máa rí nìyẹn o.
Orúkọ mi ni Olóyè Àṣàbí Mòró Rántí. Mo jẹ́ aṣojú àṣà ilẹ̀ Oòduà ní abẹ́ bàbá wa Ọọ̀ni Adéyẹyè Ẹni Ìtàn Babátúndé Àkàndé Ògúnwùsì Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì. Kábíyèsí o. Ìdùnnú àtayọ̀ ló gbé mi wá síbí, ló dẹ̀ gbé gbogbo mùtúmùwà náà dé bíbá ilé ni, nítorí pé kábíyèsí wa Ọba Adénúgbà, ìyẹn Ebumawe ti Àgọ́ Ìwòye, wọ́n ń ṣe 70 ọdún lẹ́nìí. Ìyẹn ni gbogbo wa ṣe péjú pésẹ̀ sí bíbá ẹ̀ la fi wá bá wọn ṣe àjọyọ̀. Bàbá mi, tẹ bá ń fọ́ àmọ́ o kábíyèsí, tẹ bá sa àgbẹ̀, tẹ bá ka wọlé kò ní fàyà o kábíyèsí. Bẹ́ẹ̀ ṣe ń ṣe orí lórí ìlú Àgọ́ Ìwòye kò ní túmọ̀ yín lórí o bàbá. Bẹ́ẹ̀ ṣe ń lọ tẹ́ ń bọ̀, ọmọ aráyé wọn a máa fẹnu yọ̀ wí ti yín kábíyèsí. Ó balẹ̀, ó dàṣẹ o.
Láti 70 lọ síwájú bẹ́ẹ̀, ìgbà yìí á tù wá lára.
Èbúmàwé àgọ́.
Èèyàn tó bá yẹ lórí 70, ó ti rí àánú gbà.
Èbúmàwé àgọ́.
Mo kúrò bẹ́ẹ̀, mo bọ́ sí Lagos State. Gbogbo àwọn ọba tó wá láti Èkó, mo fi kíkí wọn pín wọn sọ́nà mẹ́ta. Àwọn tó wá láti Island, àwọn tèmi nìyẹn, Ọba Adémọ́lá Elégùṣì. Mo kí brọ́dà mi, ó ṣe bẹ́bẹ́ o, ó dúró, Ọlọ́run tó sọ wá pọ̀ kò ní yà wá. Mo fi títí ẹ̀ kí gbogbo àwọn ọba tó wá láti Island, Ọlọ́run bá mi dúpẹ́ lọ́wọ́. Mo kúrò bẹ́ẹ̀, mo bọ́ sí Ẹ̀pẹ́. Gbogbo àwọn ọba tó wá láti Ẹ̀pẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi Ọba Kamaldeen Animashaun, ọlọ́jà Ẹ̀pẹ́. Mo fi kí gbogbo àwọn ọba tó wá látẹ̀pẹ́. Bàbá Àyọ̀gbùnrin Ìkòròdú tó wá wá, wọn àwọn tó wà ní àwọn olóòfin gbin mọ́ gbogbo wọn bẹ́ẹ̀, àwọn Adébórúwà wọ́n wá. Mo wá padà sọ́dọ̀ àwọn tèmi, One Family Ìjẹ̀bú Traditional Council, ẹsẹ̀ pé àtàwọn olórí wọn.
Mo dúpẹ́ lọ́wọ́ Olúmọlúsì tó kó gbogbo wọn sòdì tán wá, especially mo kí ìyá wa olórí bàbá wa Òjàlẹ̀, olórí Kẹ́mi Adétọ̀nà. Kọ́lọ́n kó tó bàbá mi dúró tì wọ́n, kọ́lọ́n kó bá wọn délé mu. Mo kí àwọn ẹgbẹ́ rẹ́gbẹ́rẹ́gbẹ́rẹ́gbẹ́ tó lọ, àwọn bákẹ́yà Akilẹ̀ Ìjẹ̀bú, bákẹ́lẹ̀ Àgọ́-Ìwòye, àwọn klọ́ọ̀bù mi lẹ́kọ̀ọ́, Ọ̀pàṣọ, Maryland, White House ní Ìkòròdú Road, gbogbo àwọn country club wọ́n wá, wọ́n tún kó oúnjẹ wá. Ọba Ògúnwùsì Ọ̀jájá, àná mi pàtàkì, wọn ò lè wá, but olórí tó jọmọ mi ó wà represent.
Ó ti rà àánú gbà.
Ìdúmọ̀wé àgọ́.
Ó ti rójú Ọlọ́run.
Ìdúmọ̀wé àgọ́.
Bí ṣe ń sọ yìí, àwọn tí mi bá rántí kán má bínú. Ó dúpẹ́ lọ́wọ́ àwọn gbogbo àwọn tí wọ́n jẹ́ leaders wa in politics, àwọn tí wọ́n ti wá, former governor Ìbíkúnlé Amosun, former governor Gbẹ́ngà Daniel, àwọn former deputy governors. Ah, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Especially mo dúpẹ́ lọ́wọ́ gómìnà mi, gbogbo all the government officers, gbogbo wọn náà wà. Mo dúpẹ́ lọ́wọ́ government of Ogun State. Àdúrà mi ni pé dáadáa tẹ rí tẹ wò mọ́ mi, Ọlọ́run á fi dáadáa san fẹ́yìn náà. Mo wá dúpẹ́ lọ́wọ́ aráàlú Àgọ́ Ìwòye, pàápàá tí wọ́n gba àwọn àlejò láàyè. Àwọn mi ń gbòòrò tó yẹ pé àwọn náà wọ́n ń dákàrọ̀ bìdì. Mo rí rí fún gbogbo wọn ní màálù tí wọ́n mú fún wọn lówó. Mo ní káwọn náà kan ṣe kíni, káwọn náà máa ṣọdún tí wọ́n lọ, káwọn náà máa dáná ara wọn dùn. Látara bẹ̀, mo wá kí àwọn ẹbí mi lápapọ̀. Olórí ọmọ ọlọ́mọ yẹn o, èmi kàn kó aṣọ sọ́rùn ni, òun ló ṣe gbogbo wàhálà yẹn. Ọlọ́run á bá mi dọ́mọ sí fún òun náà, gùn lẹ́nu. Gbogbo àwọn ọmọ tó dára ẹ̀ jáde, oríire ayé àti ọ̀run, Ọlọ́run á fi ta wọn lọ́rẹ. Àwọn náà wọn alálùbáríkà, òun náà kẹ́ á jẹ wọn mọ́ pẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ mi, particularly Farouk. Farouk try, ó dúró, ó ní, "Dad, we must celebrate you." Inú mi dẹ̀ dùn pé Ọlọ́run fi owó àwọn ọmọ ńlá bẹ́ẹ̀, Ọlọ́run fi kẹ́mi àtòun àtàwọn àbúrò ẹ̀ mi ní wá kankan tó ní wọn.
Aláìlúwà àpéjú ṣe é tì ní lọ́rùn.
Ìdúmọ̀wé àgọ́.
Ogbó àtọ́ ẹ̀ o.
Ìdúmọ̀wé àgọ́.
Ogbó àtọ́ ẹ̀.